Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà, nígbàkejì Àdìmọ́lá o, ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, àbíyọ níbẹ̀rún bẹ̀fà o, ọba ẹni ìtàn, àbíyọ nígbèjì bẹ̀jọ Ògúnwùsì o, olórí ládìládì mọ́ni ẹni ìtàn, Ọ̀jájá kejì Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, òtítì àrìnkìlẹ̀ omi títì yé Ọba Ògúnwùsì, ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn kábíyèsí ẹni ìtàn, àyíkétì ogun ètèrè ogun Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba ẹni. Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.